Ẹ já máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pẹ́ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà tẹ́tí láǹfààní láti máa gbọ́ wa. Iléeṣẹ́ QH Radio, ibẹ̀ la wà tá a ti ń kí yín pẹ́ kú dédé àsìkò yìí. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ ti wọlé sórí ìlà. Ṣàlàáfíà lẹ́wà, gbogbo ilé ń kọ́. Orí ètò yín, ètò wa la mà tún kí yín pẹ́ káàbọ̀ sí i. Lénìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ni wọ́n fi ránṣẹ́ tàbí kí n sọ pé tán fi ṣọwọ́ sí mi pé káàkà sí etí gbogbo àwọn èèyàn kí wọ́n lè láǹfààní àti gbọ́ àwọn nǹkan tó jáde lénìí. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ táwa máa ń sọ pé n tó bá ti jáde, òun náà la máa fi síta láti bá yín sọ. Ìdí nìyẹn tá a fi ń kí yín pé ẹ káàbọ̀ padà sórí ètò yìí bí a ṣe ń tẹnu mọ́. Ẹ wá gbọ́ o, ìkéde kan ń bẹ tí mo fi síta lánàá tí mo ní kẹ́ ẹ má gbàgbé. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ ṣe UK, tọ̀dọ̀ tí yín ti wà ní awaiting. So for now, àwọn tí wọ́n fẹ́ ṣe UK tán sì ń ṣiṣẹ́ lọ lórí tiwọn, wọ́n wà ń bẹ̀. For now, UK ò sí ń ta, but presently working visa kan wà ní Qatar, àwọn new set working visa Qatar yẹn dẹ̀ lélẹ́yìí bí mo ṣe sọ, àtowó visa, àtowó flight, àtowó gbogbo document máa fún yín, torí wọ́n máa fún yín ní ìwé ìgbélú Qatar bí wọ́n ṣe máa ń fún wọn. Wọ́n á fún yín ní ìwé ìgbélú yẹn, wọ́n á fún yín ní accommodation, wọ́n á fún yín ní mọ́tò gan wà tí ó máa gbé yín lọ síbi iṣẹ́. Salary wọn dẹ̀ wà òkè. Àtowó flight, àtowó visa kò dẹ̀ wọ́n púpọ̀ jù. Opportunity ni package yẹn jẹ́ fún àwọn tó bá ní interest. So bóyá ẹ ní family kan, àbẹ́ lábúrò kan, àbẹ́ anybody tó ti lóun fẹ́ lọ ṣiṣẹ́ ní Qatar. Qatar beautiful country ni o, ó wà beautiful gan o. So bí wọ́n ṣe rí tíyẹn tó jáde, òun ni wọ́n taari ẹ̀ fún wa pé ká kéde fẹ́yìn èèyàn pé tá a bá rí ẹnikẹ́ni tó jẹ́ wípé ó fẹ́ lọ sí Qatar láti lọ ṣiṣẹ́ ni, kò ń ṣe láti ṣe fàájì o. Salary wọn wà òkè, owó visa, owó flight, owó gbogbo ìwé ìgbélùú, gbogbo àwọn document tó yẹ kẹ́ ẹ ní pátá ó wà nínú ẹ̀ complete. Kò ń dẹ̀ ṣe nǹkan tó wọ́n púpọ̀ jù. Bákan náà, fún ẹ̀yin tí ẹ miss America tìgbà ti World Cup yẹn, another offer mi ti wà ń ta fún America. Ó kàn jẹ́ pé láti Ghana bí báyìí ni, láti Ghana bí báyìí ni. So ẹ̀yin tẹ́ bá ní interest, ẹ ti rí àwọn telephone number wa, òun ló ń lọ lórí screen yẹn. So America offer mi tó ti wà ń ta, but láti Ghana bí báyìí ni. So tẹ́ bá ní interest, ẹ ti rí àwọn phone numbers tó ń lọ lórí screen yẹn. So kẹ́ contact wa lórí ẹ̀. Ẹ lọ follow Instagram page wa bá a ṣe máa ń tẹnu mọ́. Ẹ bá wa follow Instagram page wa o, kẹ́ ẹ lè máa láǹfààní láti rí gbogbo àwọn ètò tó ń jáde lọ́lọ́kun òjọ̀kan, kẹ́ ẹ lè láǹfààní láti máa rí wò. Ẹ jẹ́ kí n kọ́kọ́ ka nǹkan tá a gbé wá, kí n kà sí yín létí lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣe rí nígbà tẹ́ bá ti wá gbọ́ tán, máa wá kí gbogbo èèyàn ara lé. Ìròyìn kan jáde láàárọ̀ yìí, àwọn èèyàn wá ń rìfà rẹ̀ padà sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́. Wọ́n ní adájọ́ sọ pé kí wọ́n lọ pa arẹwà obìnrin kan. Obìnrin tí wọ́n ń sọ yìí, wọ́n ní lẹ́yìn ọjọ́ kẹsàn-án tí wọ́n ṣe ìgbéyàwó tán pẹ̀lú ọkọ ẹ̀ lóbìnrin ìgbẹ̀mí ọkọ ẹ̀ fúnra rẹ̀. Now, ìgbà tí wọ́n dájọ́ ẹ̀, ìdájọ́ ẹ̀ jáde lójú ẹsẹ̀ tó dẹ̀ jáde, ẹjọ́ tí wọ́n dá ni wípé torí pó pa ọkọ ẹ̀, wọ́n ní kàn lọ́ọ́ pa òun náà. Ẹ gbọ́ mi dáadáa o. Wọ́n nítorí pé ó pa ọkọ ẹ̀, ilé ẹjọ́ ní kàn lọ́ọ́ pa òun fúnra ẹ̀ náà. Ibẹ̀ yẹn làwọn èèyàn ti wá padà wá pé ìdájọ́ tó ṣẹlẹ̀ lórí ire, kí ló dé tó fi wá jẹ́ pé ẹ̀wọ̀n gbére òun ni wọ́n fún àwọn afurasí tí wọ́n rí mú? Pé ṣe bí ẹ bá ti pààyàn, ó yẹ kán pa òun náà ni. Àdẹ̀mọ́yé ẹ̀mí tó sọnù níbi ìṣẹ̀lẹ̀ yẹn. Ẹ ṣì yẹn lé ní lápá ọ̀dọ̀ tiyín náà lójú tiyín. Ṣé obìnrin tí wọ́n ní kán lọ pa nítorí pé ó pa ọkọ ẹ̀ yẹn, ṣá lè sọ wípé a lè fi ọ̀rọ̀ ẹ̀ wé ti ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́? Ṣó bára wọn lọ? Ẹ ṣì yẹn lé ní. Ẹ̀ẹ̀kejì nínú ọ̀rọ̀ tó jáde, wọ́n ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé, lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ yẹn náà ni wọ́n ní wọ́n ti gbé àwọn ìgbìmọ̀ kan kalẹ̀ báyìí, nínú eléyìí tí Mr and Mrs Alamu, ẹ̀mọ principal tí wọ́n jí gbé àtọkọ ẹ̀, àwọn náà wà lára àwọn panel yẹn tí.
Tí wọ́n máa ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú gómìnà Ṣèyí Mákindé, wípé wọ́n fẹ́ set àwọn ìgbìmọ̀ kan láti tọpinpin àwọn wo gan ló wà nídìí ìṣẹ̀lẹ̀ Ògbómọ̀ṣọ́ yẹn. Wọ́n ní gómìnà ló máa òun máa tọpinpin o. Lẹ́ni eléni, ó dẹ̀ ti gbé àwọn ìgbìmọ̀ yẹn kalẹ̀ nínú eléyìí tó jẹ́ wípé wọ́n ti bẹ̀rẹ̀ ìwádìí ìtọpinpin. Gómìnà ní ó di dandan kí àwọn ó tọpinpin wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ yẹn òun máa tọpinpin. Bákan náà, pírẹsidẹ́ǹtì náà ti wá sọ̀rọ̀. Ìròyìn sọ pé Tinubu sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́ lórí ìtúsílẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ oríire lákàtà àwọn ajínigbé. Ẹ wá gbọ́ nǹkan tí Tinubu sọ. Fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn tí àwọn olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́ eléyìí tí àwọn ajínigbé tí wọ́n kó wọgbó lọ lÓgbómọ̀ṣọ́ nínú oṣù karùn-ún tí wọ́n gba ìtúsílẹ̀, ìròyìn jáde. Ìròyìn náà sọ wípé ààrẹ Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní wọ́n ti ṣàlàyé pé ìjọba òun ó kọ̀ láti sanwó ìtúsílẹ̀ fún àwọn ajínigbé náà fún àwọn ìdí kan. Ní ọjọ́ Àlàmísì, ọjọ́bọ̀ Thursday yìí ni Tinubu ṣàlàyé náà fún àwọn ọba aláyé láti ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n lọ ṣàbẹ̀wò sí nílùú Àbújá láti kí i fún àṣeyọrí náà. Níbẹ̀ ni ààrẹ Tinubu ti sọ pé kàkà kíjọba òun kó dúnàdúrà pẹ̀lú àwọn ajínigbé, àwọn ẹbí wọn làwọn fi òfin ṣìnkún táwọn fi mú o. Ìròyìn sọ pé kókó ọ̀rọ̀ eléyìí tí ààrẹ Tinubu tó sọ lórí ìtúsílẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ oríire, bí Tinubu ṣe ń sọ tiẹ̀ ní Àbújá ní ọjọ́ Àlàmísì, gómìnà Ṣèyí Mákindé gbé ìgbìmọ̀ tiẹ̀ kalẹ̀ ní òní ọjọ́ Jímọ̀. Nínú àlàyé tí ààrẹ Tinubu tó lò, ó ní ọ̀nà tí àwọn ajínigbé náà, ó ní bó ṣe ń béèrè owó àti ìtúsílẹ̀ àwọn ikọ̀ wọn tó wà ní ọgbà ẹ̀wọ̀n kí wọ́n tó lè tú àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ tó wà ní ìgbèkùn wọn sílẹ̀. Tinubu ní ṣùgbọ́n ìjọba òun kọ̀ jálẹ̀ láti ṣe nǹkan tí wọ́n fẹ́ o. Ààrẹ Tinubu sọ pé kàkà bẹ́ẹ̀, ọgbọ́n inú àti òye ológun òun ló mú àṣeyọrí náà wá tí àwọn tó wà ní ìgbèkùn tí wọ́n fi gba ìyọ̀ǹda lẹ́yìn ọjọ́ 66. A sọ fún wọn pé a kò gbà, a ò ní bá àwọn ọ̀daràn dúnàdúrà. Wọ́n pa èèyàn, àwa náà sì ti ṣetán láti bá àwọn ẹbí wọn fà á délẹ̀ àti àwọn èèyàn agbègbè wọn. Ibì kan làwọn náà dàgbà sí, àsìkò tí wọ́n sì wà yìí, gbogbo wọn náà làwọn náà lọ bá. Èrò tèmi ni pé àṣeyọrí náà táwọn ṣe yẹn, àṣeyọrí pẹ̀lú àtìlẹ́yìn àti àdúrà àwọn lọ́balọ́ba àti gbogbo aráàlú òun ló gbà lé wa lórí. Ìyẹn dàbí ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n sọ. Now, ẹ wá jẹ́ ká wo bí Tinubu ṣe bá àwọn ọba lọ́balọ́ba láti ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n lọ kí i pé ó ṣe wọn jọ́ o, àti bí Ṣèyí Mákindé náà ṣe kọ̀ jálẹ̀ pé dandan ìgbìmọ̀ gbọ́dọ̀ wà láti ṣèwádìí bí ìṣẹ̀lẹ̀ yẹn bó ṣe lọ. Ṣèyí Mákindé ní òun mọ̀ pé àwọn kan ni wọ́n wà ń bẹ̀, ó dẹ̀ di dandan kóun gbé ìgbìmọ̀ kalẹ̀. Ó ti gbé ìgbìmọ̀ yẹn kalẹ̀ báyìí. Àmọ́ nǹkan táwọn èèyàn ń sọ ni pé ìgbìmọ̀ tó wá gbé kalẹ̀ yìí, ọ̀nà wo ni òfin ní dàbí tàsìkò EndSARS, nígbà tí gómìnà Babájídé Sanwó-Olú náà gbé ìgbìmọ̀ kalẹ̀, tó jẹ́ pé a kàn gbọ́ pé wọ́n gbé ìgbìmọ̀ kalẹ̀ ní nígbà tó yá, àpadà gbọ́ nǹkan kan mọ́? Ṣé kò ń ṣe pé àwọn ìgbìmọ̀ yẹn tó bá di pé wọ́n dàrin méjì, iwájú ò ní ṣe lọ, ẹ̀yìn ò ní ṣe padà sí mọ́? Báwo ni ò ṣe ní rí bẹ́ẹ̀? Ó dàbí ìròyìn alákọ̀ọ́kọ́ tó àkójọpọ̀ àwọn ìròyìn tó jẹ́ pé kò ṣeé má gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ń kí principal ipe kí wọ́n kú, pé wọ́n kú oríire o. Iléeṣẹ́ ọlọ́pàá bẹ̀rẹ̀ iṣẹ́ láti dóòlà àwọn akẹ́kọ̀ọ́. Ṣe ríròyìn eléyìí náà, ó jẹ́ nǹkan tó jẹ́ pé àwọn èèyàn ti ń retí ẹ̀ tí wọ́n sì ti fẹ́ gbọ́. Iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ láti dóòlà àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé ní ìlú Ìpara nípìnlẹ̀ Ògùn. Ìròyìn míì jáde níbi tó ti sọ pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, wọ́n náà ti bẹ̀rẹ̀ iṣẹ́ láti dóòlà àwọn akẹ́kọ̀ọ́ tí àwọn jàǹdùkú agbébọn tí wọ́n jí gbé nílé ìgbé wọn nílùú Ìpara nípínlẹ̀ Ògùn lọ́jọ́rú ọ̀sẹ̀ yìí. Ó ń lọ bí ọjọ́ 2 sẹ́yìn. Wọ́n ní ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn, DSP Olùṣèyí Babáṣèyí, wọ́n ló ṣàlàyé nínú àtẹ̀jáde kan eléyìí tó fi síta wípé àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ elétò ààbò míì láti dóòlà àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tí wọ́n jí gbé náà. DSP Babáṣèyí ó ní àwọn ẹ̀ṣọ́ aláàbò, wọ́n ní wọn yóò lo gbogbo agbára wọn láti rí i pé àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé náà wọ́n gba òmìnira. Ìyẹn nínú ìjínigbé tàwọn akẹ́kọ̀ọ́ míì nípínlẹ̀ Ògùn òun lélẹ̀ tí ẹ tó gbọ́ yẹn o. Làwọn èèyàn bá ń ṣe ládùúgbà pé àfikọ́ lọ́ máa ṣàánú wa. Bákan náà ni ó tún sọ pé gbogbo àwọn tó wà nídìí ìṣẹ̀lẹ̀ ìjínigbé náà níléeṣẹ́ ọlọ́pàá yóò fi ọwọ́ òfin múlẹ̀ yọ kọ̀ọ̀kan. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ó ti wá rọ àwọn òbí akẹ́kọ̀ọ́ àtàwọn olùgbé tó wà nílùú Ìpara pé kí wọ́n má fòyà torí pé àwọn ẹ̀ṣọ́ elétò ààbò wọ́n ń bẹ lórí iṣẹ́ lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Babátúndé ó tún rọ aráàlú pé kí wọ́n yé gbé òfin tí ò nítumọ̀ kalẹ̀ lọ́wọ́ ara wọn. Bákan náà ló ní pé kán ṣọ́ra fún ìròyìn òfegè, ìyẹn fake news, èyí tó jẹ́ pé ó lè ṣe àkóbá fún ìwádìí eléyìí tí ọlọ́pàá tí wọ́n ń ṣe lọ́wọ́. Ó wá rọ àwọn aráàlú láti kàn sí àwọn ẹ̀ṣọ́ elétò ààbò nígbàkúgbà tí wọ́n bá rí ẹnikẹ́ni tàbí nǹkan kí nǹkan tó mú ìfura dání lápá ọ̀dọ̀ wọn. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ó wá rọ àwọn aráàlú pé kán pe àwọn sórí àwọn nọ́mbà pàjáwìrì wọ̀nyí: 08000009111 àti 09164859299 àti 09154293464. Tí wọ́n bá rí ohunkóhun tó rú wọn lójú, nọ́mbà tí wọ́n ní kán máa pè nìyẹn. Ẹ já gbọ́ polówó. Lẹ́yìn ìpolówó, ká wá kí gbogbo ẹ̀yin tẹ́ ti wọlé sórí ìlà, kí a wá tẹnubọ̀rọ̀ ní ọlọ́kan òjọ̀kan. Ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀. Tẹ̀ bá ti débẹ̀, ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Hey, hey!
Ẹbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rán ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù 10 ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency ọ̀kanlọ́mọ nìbàdàn, Ògo Ìbàdàn, Bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù 10 ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ títí títí títí.
Tó gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, bí ó ṣe jẹ́ òun nìyẹn. Ẹ jẹ́ kí n sáré padà fún yín ní fóònù nọ́mbà ẹni tó jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ OEA. Ẹ má gbàgbé pé mo sọ fún yín pé gbogbo àwọn nǹkan tó bá dàbí àìsàn tàbí àrùn nínú ara yín, ẹ pé ẹni tó jẹ́ chairman, aláṣẹ àti olùdarí fún iléeṣẹ́ OEA. Nọ́mbà tẹ́ fi lè bá wọn sọ̀rọ̀ ní +34 603840850, +34 603840850. Bí ó ṣe jẹ́ nìyẹn. Ìyẹn nọ́mbà tẹ́ fi lè bá ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ OEA sọ̀rọ̀ òun nìyẹn. Ẹ̀yin náà ẹ láǹfààní láti pè wọ́n sí orí nọ́mbà yẹn. Bó ṣe jẹ́ nìyẹn lápá abẹ yẹn. Tó gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò, tàbí kí n sọ pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí à ń bá bọ̀, ẹ rí i pé mo sọ kinní kan fún yín pé oríṣiríṣi àwọn ọ̀rọ̀ òun náà ni ó jáde. Lára ọ̀rọ̀ míì tí ó tún jáde òun ní ìròyìn kan tó jáde tó sọ pé àwọn èèyàn kan tó wà ó tó jẹ́ pé ọwọ́ tó tẹ̀ tí àwọn àjọ DSS tó ti gbé lọ ilé ẹjọ́ lórí kí náà ni, lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ yìí náà ni. Ó wá fẹ́ dàbí pé ìyẹn 20 ọdún òun lọ̀rọ̀ ìjínigbé Ògbómọ̀ṣọ́ yìí. Ìròyìn míì tó jáde tó sọ pé àwọn DSS wọ́n fi ojú afurasí márùn-ún míì tó balẹ̀ ẹjọ́ lórí ìjínigbé tó wáyé lọ́yọ̀ọ́. Ìròyìn ní ọjọ́ Wednesday tó kọjá yìí níléeṣẹ́ ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ ẹ̀ka ti DSS pé wọ́n fi ojú afurasí márùn-ún míì tọ́wọ́ tẹ̀ lórí ìkọlù ìjínigbé tí àwọn akẹ́kọ̀ọ́ àtolùkọ́ tó wáyé nípínlẹ̀ Ọ̀yọ́. Mahmood Mohammed tí wọ́n tún ń pè ní Abu Bara àti Abbas Mukhtar, Abubakar Abbas tí wọ́n tún ń pè ní Isa Adam àti Malam Mahmuda All Nigeria, Abdulrasaq Umar tí wọ́n tún ń pè ní Abu Khalifa. Wọ́n ní àwọn náà wọ́n tún ọwọ́ tún tẹ òun náà. Yunusa Musa tí wọ́n tún ń pè ní Abu Yunusa bin Musa àti Samsu Adamu Sani tí òun náà tún jẹ́ Abu Itisar. Àwọn ní DSS fojú wọn ba ilé ẹjọ́ gíga nílùú Àbújá. Àwọn márùn yìí ní DSS sọ pé àwọn fura sí wọn pé àwọn náà wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ Jamatu Ansarule Muslimina fi Biladis Sudan tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Ansaru, tí wọ́n sì ṣe ìkọlù sí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ níjọba ìbílẹ̀ Oríire, ìyẹn nípínlẹ̀ Ọ̀yọ́, ní ọjọ́ 15 oṣù karùn-ún ọdún tá a wáyé. Ní àsìkò tí ìjínigbé ọ̀hún tí ó ń lọ la gbọ́ pé wọ́n pa àwọn olùkọ́ méjì dànù tí wọ́n sì fi wọ́n pa àrokò ránṣẹ́ sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn mẹ́fẹ̀ẹ̀fà la gbọ́ pé ńgbà tí wọ́n bi wọ́n léèrè níwájú ilé ẹjọ́, gbogbo wọn sọ pé àwọn kò jẹ̀bi ẹ̀sùn tí ó ní í ṣe pẹ̀lú gbígbé ìbọn, ìgbìmọ̀ papọ̀, gbígbé sùmọ̀mí tó fi mọ́ ṣíṣe agbátẹrù ìwà ìgbésùmọ̀mí àti gbígba àwọn ìròyìn. Ẹ̀sùn náà wà nílé ẹjọ́ báyìí, nílé ẹjọ́ ìjọba àpapọ̀ tí wọ́n pè ní Mahmood àti Abbas. Wọ́n ní wọ́n pàṣẹ fún àwọn ọmọ ẹgbẹ́ agbésùmọ̀mí ti Ansaru láti jí àwọn èèyàn gbé kí wọ́n sì máa pa wọ́n káàkiri Nàìjíríà. Bí wọ́n bá tí wọ́n bá ti rí wọn mú tán, ìgbà náà ni ọ̀rọ̀ ṣèwà máa ń jáde síta.
Wọ́n ní èròǹgbà wọn láti jẹ́ kí ìjọba kó ṣe nǹkan tí wọ́n fẹ́ òun ni wọ́n fi ń ṣe bẹ́ẹ̀ káàkiri. Lára nǹkan tí wọ́n sì tún sọ sínú ìwé ẹ̀sùn tí wọ́n fi gbé wọn ni wípé ìwọ láwọn àsìkò kan láàrin ọdún 2025 àti 26 láyìíká ilé ẹjọ́ yìí, wọ́n pàṣẹ fún àwọn ológun abẹ́ rẹ̀ eré tí ẹgbẹ́ agbésùmọ̀mí Jama'atu Ansarul Muslimina fi Biladi Sudan, Ansaru, wípé bí ìjọba tí wọ́n bá ti rọ́wọ́ tó yín, kí ẹ̀yin náà kí kẹ́yìn náà kí ẹ̀yà dá wọn lóhùn padà ni, kí ẹ sì jí àwọn èèyàn gbé láti lè jẹ́ kí ìjọba ṣe àwọn nǹkan tí ẹ bá ń fẹ́. Wọ́n láwọn tí wọ́n kó yìí ni wọ́n pàṣẹ fáwọn ọmọ ẹgbẹ́ wọn bẹ́ẹ̀. Àti pé fún ìdí èyí, ẹ ti tàpá sí abala 24 nínú ìwé òfin gbígbé sùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn tọdún 2022, tó sì ní ìjìyà ní ìpín kejì, ìsọ̀rí kejì ní abala kejì. Àjọ DSS tó sọ nínú ìwé ẹ̀sùn náà pé àwọn afurasí wọ̀nyí wọ́n ṣekú pa èèyàn méjì, Michael Oyedokun àti John Ọlálẹ́yẹ, nípa gígé wọn lórí. Tó a kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti wọlé. Ibi àwọn ọ̀rọ̀ tá a ṣáàrí gbá mú ta ní ká fi tó yín létí kó mọ̀ já wa nìkan la máa gbọ́ òun nìyẹn. A kí gbogbo ẹ̀yin tí ó jẹ́ pé bóyá ẹ ti wọlé sórí ìlà bí a ṣe ń sọ̀rọ̀ yìí, a kí yín o pé ẹ káàbọ̀ sí orí ètò. A kí mọ́mì wa Mrs Fúnmilọ́lá Ògúndípẹ̀, ẹ káàbọ̀ sórí ètò Current Affairs fún ti ọ̀sán yìí. Mrs Fúnmilọ́lá Ògúndípẹ̀, ẹ káàbọ̀ sórí ètò mà. Bákan náà, a kí ẹlẹ́gbọ̀n àgbà international, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò fún ti àsìkò yìí. A kí ẹlẹ́gbọ̀n àgbà pé ẹ káàbọ̀ sí orí Current Affairs fún ti àsìkò yìí. Bákan náà, gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ti ń wọlé sórí ìlàlẹ̀ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ṣe ń wọlé láàrin yín, Mr Ọpẹ́yẹmí láti Real Madrid ní Spain, a kí yín pé ẹ káàbọ̀. Mr Moses D1 láti France, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò. Mr Moses D1 láti France, ẹ káàbọ̀ sí orí ètò sá. Bákan náà, Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland, a kí yín pé ẹ káàbọ̀. Senior Prophetess Mama J, a kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. Ìyá wa dáadáa láti UK, Senior Prophetess Mama J. Adẹ̀kí Mrs Taiwo, ìyálọ́jà wa láti Republic of Ireland, wípé ẹ káàbọ̀ sí orí ètò fún ti àsìkò yìí. Ìyáàfin Monique Akínpẹ̀lú, yèyé àtọ́yé ṣe, ẹ káàbọ̀ sórí ètò. Ayaba láti UK, ẹ káàbọ̀ sí orí ètò. Tó báwọn èèyàn bá tún ṣe ń wọlé, a máa fi tó yín létí. Báwọn èèyàn bá ṣe ń wọlé, a máa fi tó yín létí. Mrs Bukki Adébáyọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Wọ́n mi wà dáadáa. Mrs Bukki Adébáyọ̀, ẹ káàbọ̀ sórí ètò mà. Ẹ báwọn èèyàn bá ṣe ń wọlé sí orí ètò, a tún gbìyànjú, a dẹ̀ tún máa kí yín wípé ẹ tún káàbọ̀ sí orí ètò bákan náà. So mo sọ fún yín pé báwọn ẹ̀ bá ṣe ń wọlé lẹ́yọ kọ̀ọ̀kan, èjì èjì, ení ení, èjì èjì, a máa fi tó yín létí. Tó lápá ibi tá a bá dé yìí, ẹ jẹ́ á lọ sọ́dọ̀ ẹ̀yin ará ilé. Àmọ́ kí n tó lọ sọ́dọ̀ ará ilé, ẹ jẹ́ á kí ìyá ẹgbẹ́ wa, ẹ jẹ́ á kí matron wa, ẹ jẹ́ á kí áńgẹ́lì wa, ẹ jẹ́ á kí ọba obìnrin Arẹmọlẹ́kún of QH Radio, Akílọ́lé mama, pé wọ́n káàbọ̀ sí abala àkọ́kọ́ nínú ètò wa fún tọ̀sán yìí. Akíyà ẹgbẹ́ wa, akí Arẹmọlẹ́kún, akí Ginger, akí Precious. Tó akílọ́lé mama o wípé ẹ káàbọ̀ sí orí ètò wa abala àkọ́kọ́ fún ti ọjọ́ tòní. Ẹ ṣeun ọjọ́ gbogbo, ẹ ṣeun ìgbà gbogbo, ẹ káàbọ̀ sórí ètò yìí lẹ́ẹ̀kan sí ma. Ẹ̀yin aráalé, nǹkan tá a ní ká sọ̀rọ̀ lé lórí òun nìyẹn o. Ẹ rí i pé bá a ṣe kà wọ́n sílẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, àwọn nǹkan tá a rí gbá mú, àwọn nǹkan tá a rí mú, òun náà lẹ ti gbọ́ yẹn o. Mrs Ọmọwá láti United Kingdom, wọ́n mi wá dáadáa. Mrs Ọmọwá láti UK, ẹ káàbọ̀ sórí Current Affairs fún tọ̀sán yìí. Akínpẹ̀ káàbọ̀ mọ́. Àwọn nǹkan tá a rí gbámú nìyẹn o, tá a ní ká bára wa sọ̀rọ̀ lé lórí. Ẹ jẹ́ àjọ, ẹ jẹ́ á gbọ́ òye tiyín náà, ẹ jẹ́ ká wo ojú tẹ̀yìn náà fi rí, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tẹ̀yìn náà rò nípa àwọn nǹkan tá a rí gbámú tá a dẹ̀ mú wá fún yín lórí ètò lọ́sàn yìí. A ti ṣojú òpó lẹ̀ fún gbogbo ẹ̀yin aráalé tí ẹ bá fẹ́ bá wa dá sọ̀rọ̀ náà. Ojú òpó ti wà ṣíṣí fẹ́ yàrá lé. Tá a bá ní ká wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, a rí àwọn èèyàn tó jẹ́ pé nínú ọkàn tiwọn wọ́n fẹ́ òótọ́ ọ̀rọ̀ sọ. A dẹ̀ ráwọn tó jẹ́ pé ọ̀tá òótọ́ ọ̀rọ̀ òun làwọn jẹ́. Ẹlẹ́gbọ̀n àgbà.
Sàlámù àlékún.
Adékùn salam, àfàgbà, ẹ káàbọ̀.
Akọ́lá Jimoh ni.
Àwa nìyẹn, àwa nìyẹn.
Àwọn sàbẹ̀ òsì studio.
Bẹ́ẹ̀ ni, wọ́n sàbẹ̀ lọ kíjí mọ̀, wọ́n sì tí ì dé.
Ó lágbára, àkúṣe ni.
Àwa nìyẹn.
Báwo tẹ̀ ní bọ́dì, ṣé ara ti mókun dáadáa?
A kò ń ṣe para ò yá, ara yá. Ìnáwó tó wà nílẹ̀ ló dá wàhálà lẹ̀, kò ń ṣe para síìkì, ara ò síìkì.
Ọlọ́wà á ṣe ìyanu lágbára Ọlọ́run, Ọlọ́wà á ṣe ìyanu lágbára Ọlọ́run.
Ojú ti fẹ́ máa tì wá ní nǹkan tó ń bà wá lẹ́rù, ó dẹ̀ ti di pé ilẹ̀ ti rọ́ gidi gan. Àdẹ̀wà rẹ̀ nìkan kan tá a fẹ́ ké pé àfọlọ́n báyìí.
Ojú ò ní tí alágbára Ọlọ́run.
Àmín, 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 àmín.
Ojú ò ní tí alágbára Ọlọ́run. Ẹ̀sà mo kí yẹn ṣe iṣẹ́. Mo dẹ̀ kí àwọn ìyá wa náà, mo kí Grandma Fín, mo kí sínú Prophetess Mama J, mo kí ìyá Táyé ṣe, mo kí mummy wa kí Naland, mo lè wá fi tọwọ́tọwọ́ kí ìyá ẹgbẹ́ wa Àrẹ̀mọ́lẹ́kùn of QH Radio pé ọkùnrin ojú ọjọ́ kúrò, wọ́n kù náwó ọjọ́ o.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́ba wa tẹ́ mọ́mọ́ sáfẹ́fẹ́ rere o.
Àmín, àmín, àmín,
Àwọn náà dẹ̀ tẹ̀lé wọn ní kọjú kú báyìí o, ẹ̀mí gígùn àtàlàáfíà Ọlọ́run àfi ọmọ rere á gbẹ̀yìn àwọn náà o.
àmín, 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 àmín,
Wọn ò ní ṣàárẹ̀, wọn ò ní dáwọ́ náà o. Wọn tó bá dáwọ́lé á máa yọrí sí rere lágbára Ọlọ́run.
àmín,
Mo kí wọn o.
àmín.
Tó nípa àwọn topic tẹ́ gbé wá lénìí, bíi méjì àbí mẹ́ta bẹ́ẹ̀ ni mo rántí tí ìgbìmọ̀ tí Ṣèyí Mákindé fẹ́ gbélẹ̀ àti èwo tún níná wọ́n yẹ kókó máa sọ̀rọ̀ lórí ti ìgbìmọ̀ Ṣèyí Mákindé yẹn.
Ọ̀rọ̀ tí Tinubu náà sọ,
Ṣé tó bá ní ẹ bá wá fún mi. Sá.
mo lọ́rọ̀ tí Tinubu náà sọ wà ńbẹ̀.
Ẹ jọ, ẹ fún mi ní kí lórí ti bàbá Tinubu yẹn náà.
Ẹ̀hún la sọ pé Tinubu ti fọ èsì pé ọgbọ́n táwọn dá ni pé àwọn kó àwọn fámìlì wọn.
Ok.
Ó láwọn ajínigbé sọ pé káwọn negotiate, káwọn tú àwọn ẹlẹ́wọ̀n wọn sílẹ̀, wọ́n dẹ̀ béèrè owó.
Ok.
Ó ní ṣùgbọ́n ọgbọ́n ológun.
Aláàjì, ṣe rí tíbi tí bàbá Ṣèyí Tinubu yẹn, èmi ò fẹ́ ká máa ọ̀rọ̀ yẹn gùn tí wọ́n dàbí kí a fẹ́ fà á já, torí pé àwọn tí wọ́n gbé tó tẹ̀ jẹ́ pé gbogbo wọn kọ́ ló padà dé, ṣùgbọ́n a dúpẹ́ pé púpọ̀ nù wọn wọ́n délé àtàlàáfíà, bó tẹ̀ jẹ́ pé wọ́n pàdánù bíi méjì àbí mẹ́ta.
Ok.
Àwọn tó dẹ̀ pàdánù bá pàdánù náà, Ọlọ́run á bá wa tẹ́ wọn sáré fẹ́rẹ̀, á dẹ̀ bá wa rọ àwọn èèyàn wọn lọ́kàn.
Àmín, àmín, àmín.
Ṣé rí ọ̀rọ̀ tí Tinubu sọ, nínú opinion tèmi, ní ti opinion tèmi o, èmi expect pé yẹ kí bàbá yẹn ti mẹ́nu kúrò lọ́rọ̀ ẹ̀, torí àwáwí ni èmi rí sí.
Àwọn lọ́balọ́ba, àwọn lọ́balọ́ba náà lọ kí wọn láti Ọ̀yọ́ State níbi tí Ládọjà ti lead gbogbo wọn lọ síbẹ̀.
Èmi dẹ̀ máa ń sọ̀rọ̀ kan pé
Ibẹ̀ ni Tinubu ti sọ̀rọ̀ yẹn.
ṣé rí mo máa ń sọ̀rọ̀ kan pé ṣé rí Nàìjíríà, politics tí Nàìjíríà ń run, politics for the rich ni, tí wọn ò tiẹ̀ fi bì kankan ní èròǹgbà rere fún àwa mẹ̀kúnnù. Ṣé rí ọ̀rọ̀ tó ń sọ pé àwọn lọ kó ẹbí àwọn agbésùmọ̀mí ọ̀ṣẹ́ kínní kan yẹn, ní ti tèmi o, bí Nàìjíríà ṣe ń play báyìí o, òfegè ni. Ọ̀rọ̀ àwáwí ni.
Àwọn dẹ̀ láwọn sì serious lórí ọ̀rọ̀ yẹn pé ẹbí wọn làwọn kó pamọ́ táwọn fi rí àwọn yẹn gbà sílẹ̀. Wọ́n láwọn really mean ẹ̀.
Alhaji, Nigerian government lọ́ndà civilian regime, Alhaji, tí wọ́n bá sọ fún yín pé lẹ̀ ti mọ́, ẹ kọ́kọ́ take time yín, kẹ́ ẹ kọ́kọ́ confirm ẹ̀ fún ara yín kẹ́ ẹ tó bọ́ta. Ó lè yẹ pé aago 1 òru la wà. Àwọn náà ti rí i pé àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ti jí pé ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ yẹn pé ó ti fẹ́ máa di nǹkan míì má wọn lọ́wọ́. Èmi sọ fún yín pé wọ́n láyàsí pẹ̀lú àwọn agbésùmọ̀mí yẹn ni. Wọn àrẹ́sọ̀ kan náà ẹbí wọn. It's high time tó yẹ kí a try láti fẹ́ láti ṣe àfọ̀mọ́ sí judiciary system of government ní Nàìjíríà.
Kí ló jẹ́ pé òfin Nàìjíríà ó máa ń dáàbò bo àwọn arúfin? Ok, ẹ máa lẹ́ ẹ mólè àbí ẹ máa lẹ́ ẹ mú ẹni tó pààyàn, ẹ wá máa dà kan bò lójú kọ́ wọ́n bá rí. Kí lẹ̀ ń protect? Kí lẹ̀ ń daṣọ bò lójú fún? Coverage wo lẹ̀ ń fúnrú ẹni bẹ́ẹ̀? Ṣe bóyá kẹ́ ẹ fojú ẹ̀wọ̀n sí gbangba kẹ́rùbọ̀dì mọ̀ pé èèyàn burúkú yìí rèé o. Ẹ̀ mú ẹni tó pààyàn, ẹ̀mẹ́ni tó lọ rob léèyàn, tó rape yàn nulẹ̀, tó lọ rob, tó ṣáyàn mọ́lé, ẹ wá mú dọ́dà àgọ́ ọlọ́pàá, ẹ fẹ́ máa interrogate ẹ̀, ẹ wá máa fi nǹkan bò lójú kí ẹ má bàa rí. Case tó yẹ pé lóòótọ́ ni wọ́n arrest àwọn ẹbí àwọn agbésùmọ̀mí yìí, ṣèbóyẹ kọ́ line wọn hàn, kọ́ wá máa gbé kámẹ́rà sọ lójú pé àwọn rèé o, àwọn tó kọ́ àwọn ọmọ wa sínú igbó, àwọn ẹbí wọn rèé o. Nítorí ẹ̀kọ́ máa ṣe nìyẹn náà. Ṣebí láyé ìgbà kan, láyé ológun táwọn àyè yìí tá ṣe tá àṣẹ ń dàgbà bọ̀, mo sọ ní bá primary 3, primary 4 gbà yẹn ní this same Kwara State yìí, this same Kwara State yìí ni primary school tí mo lọ gbà yẹn wà ní Ṣàwù, Army Children's School ní Ṣàwù ó ní mo lọ. Nígbà yẹn tó bá mú olè, aláàjì, láyé ológun ni, tó bá ti mú olè tó yẹ kó ti wà ní sínú ọlọ́pàá, wọ́n á kọ̀fọ̀ ẹ̀ sẹ́yìn báyìí, ọwọ́ ẹ̀ sẹ́yìn báyìí. Jẹ́rẹ́ àdúgbò tó lè yẹn ń gbé àbí àdúgbò tó ti operate, wọ́n máa fi 3 days lọ́ máa fi tẹ̀lé yíká pẹ̀lú ọlọ́pàá bíi mẹ́ta. Òun máa wà wájú, ọlọ́pàá máa wà lẹ́yìn. Wọ́n ti máa kọ̀fọ̀ ẹ̀ lọ́wọ́ sẹ́yìn. Wọ́n máa mú káàkiri gbogbo àdúgbò tó ti ṣèwà bàjẹ́ àtàdúgbò ẹ̀ táwọn èèyàn ẹ̀ wà, nítorí pé tó bá padà máa tú ú lẹ̀, òun kan ìtìjú kò ní jẹ́ kó lè kó òun lé mọ́ níbi gbogbo àwọn tó fẹ́ lọ jalè mí. Wọ́n ti fojú ẹ̀wọ̀n pé èrè o n tó gbé gan lẹ́gbẹ̀ẹ́ ká nìkan tó gbé, ó ṣe é gbé sórí àbí ó ṣe é so mọ́ lọ́rùn, wọ́n á so mọ́ lọ́rùn pé àbí wọ́n á ní kó gbèrú pé n tó jí gbèrè. So irú ẹni bẹ́ẹ̀ ń gbà yẹn, tó bá padà sí wọ́n lẹ̀ pé tó tí wọ́n tó ṣe ìdájọ́ wọn, tó ṣí wọ́n lẹ̀ tí ò lọ sẹ́wọ̀n, ẹlòmíì nu wọn oṣù 6 kò kí kú òun yàrá tó bá wà. Wọ́n máa lọ rọ oúnjẹ fún un lé because ìtìjú ò ní jẹ́ kó kú òun lé. Ṣùgbọ́n ayé democracy ta wà yìí, wọ́n promote àwọn ọ̀daràn ni. Ẹni tó yẹ tẹ́ ẹ mú tó béèyàn lórí, ẹ wá mú dé station, ẹ máa fi nǹkan blindfold ẹ kó má bàa rí pé òun ni. Torí ẹ̀ mo sọ pé èmi ò gba Nigerian government gbọ́ pé wọ́n ní àwọn lọ arrest family àwọn kan. Cook up story ni, cook up story ni. Wọ́n gbowó lọ fáwọn ará bí yìí ní ẹ má yẹ ká parọ́ tọ́ra wa jẹ, wọ́n gbowó lọ fún wọn ni.
Àmọ́ ìjọba dẹ̀ takú wọn láwọn ògbé kọ́ bọ̀ báyìí.
Now ẹ wo tó ṣẹlẹ̀ ní north nísìn bí a bí last month tí wọ́n sọ pé àwọn Nigerian military àti Nigerian police force ni wọ́n lọ gba àwọn people yẹn lẹ̀. Àwọn youth leader wọ́n dẹ̀ wá sí, wọ́n dẹ̀ ṣe conference pé irọ́ náà pa o, àwọn làwọn dáwó jọ 150 million làwọn kó lọ fún àwọn bandits inú igbó tí wọ́n fi yọ̀ǹda àwọn èèyàn wọn fáwọn. Nǹkan ọlọ́pàá kọ̀ ṣe ni pé àtàwọn àmì ni pé wọ́n provide the van níbi táwọn people yẹn kọ́ àwọn èèyàn wọn sí ní bèbè gbó lọ́n lọ fi van kó wọn wálé. Ṣùgbọ́n àwọn san 150 million ransom kó tó lè yọ̀ǹda àwọn people, like ṣé àwọn bíi 43 àbí mélòó ni wọ́n gbà, bí 50. Gbọ̀ngbà tí Nàìjíríà media máa gbé, wọ́n ní military àti Nigeria police collaboration ni wọ́n lọ fi gba àwọn people yẹn lẹ̀ lọ́wọ́ àwọn agbésùmọ̀mí. So that is Nigeria for you. Tíṣe bá gbàgede bá sọ pé òun fẹ́ gbé gbìmọ̀ kalẹ̀, òun fẹ́ mọ tó wáyé pé lóòótọ́ ni Nigeria government náà lọ́ọ́ arrest àwọn èèyàn wọn, Ṣèyí Mákindé máa mọ̀, kò ní máa ẹ mọ̀ kálápẹ̀rẹ̀ tó ń lure lójú kan, ó fẹ́ mú nǹkan jáde ń bẹ̀rẹ̀ náà. Pé lóòótọ́ ni ọ̀rọ̀ tó sọ pé wọ́n lọ arrest àwọn èèyàn people náà fi gba àwọn eléyìí lẹ̀ ni, Ṣèyí Mákindé lè má sí inú team yẹn because lórí nǹkan tó wà láàárín wọn, but òun náà ó alẹ́nulọ́rọ̀ ní nílùú, ó máa mọ̀ pé lóòótọ́ pàṣípàrọ̀ náà ṣe pé wọ́n mọ̀ èèyàn àwọn eléyìí, wọ́n dẹ̀ fi àwọn people yìí lè. Bọ̀ ní tó fi mú Ṣèyí Mákindé sọ pé òun fẹ́ ṣègbìmọ̀, òun fẹ́ tọpinpin, ó mọ̀ pé irọ́ ló wà ń bẹ̀. Gbogbo nǹkan tó gbé jáde fún wa yẹn, irọ́ ló wà ń bẹ̀. And come to look at it, ẹ ní àwọn èèyàn capture àwọn ọmọ ọlọ́mọ nínú igbó. Now Nínú igbó yẹn, wọ́n dún búyàn méjì inú àwọn captivity náà tọ́tọ́ capture. Ẹ wá lẹ́ mọ́ àwọn ẹbí wọn, ẹ wá fojú àwọn ẹbí wọn hàn pé àwọn ẹbí àwọn ọ̀daràn rèé o. So kí wàá ní kí ni nǹkan tá à ń sọ? So ẹ̀ ń cover ìwà àbàjẹ́. Òkè kí ni òní fẹ́ lómìnà láàyè pé òkè lọ́la tẹ́mi náà bá ṣe wọ́n á wá protect image. So ẹ wo, èmi ò tí Tinubu sọ yẹn, táwọn gọ́ọ̀mẹ̀ntì sọ yẹn, àpò ara wọn náà sọ sí, wọ́n ti rí wa bẹ́ẹ̀ ni. Wọ́n ti mọ̀ kí wọ́n bá ti gbé nǹkan wá fún wa, tó bá ti gbé nǹkan wá fún wa, a ní choice, a máa gbà bẹ́ẹ̀. Nítorí ẹ̀ẹ́dì sẹ́ńtọ̀ tó ń sọ pé òun fi àbísà sọ pé òun fi 122 kíníkan billion òun fi renovate mosque àti church. Látìgbà yẹn sì kí lẹ gbọ́ pa case yẹn? Ó ti jẹ lọ nìyẹn. Ajá ti wá àwọn kan tó bá sọ, tó bá ti wá àwọn kan sọ as an excuse, ó wọlé kò wọlé o, ó ti jẹ lọ nìyẹn.
Nípa ọ̀rọ̀ tí Ṣèyí Mákindé tó gbé gbìmọ̀ kalẹ̀ ńkọ́?
Ṣe rí ìgbìmọ̀ tó ń gbé kalẹ̀, ẹ̀kọ́ tẹ́bi kọ́ sọ fún Ṣèyí Mákindé ni pé Akílọ́ ti lọ, kò sí kò nígbà tí máa dára láàmú mọ́. Àwọn ọmọ tí kádà, àwọn ọmọ yẹn ò tí ì dé sí ni, àbí gbà tán dé, bóyá àwọn tí wọ́n ṣòfò àbí tẹ̀mí wọ́n bá kinní yẹn lọ, wọ́n pọ̀ ju àwọn tó dé lọ. Ṣèyí Mákindé sọ pé bí òun fẹ́ lo gbogbo gbàtàgbára òun láti ṣe ìtọ́pinpin, but nínú 100% àwọn tó lọ, 98 ti dé, 2% péré nìkan la lose. Àwọn tá a lè lose náà, àfihàn wọn, àfihàn wọn ẹbí wọn. Ó ti dé, ó ti dé ni. Ọlọ́run bá wa pẹ̀tù sí wọn lọ́kàn. So gbogbo energy tí Ṣèyí Mákindé máa lò láti sọ pé òun fẹ́ máa fi tọpinpin, òun fẹ́ máa náwó, because kò sí bó ṣe fẹ́ ṣe kíní yẹn, ìnáwó ló máa bá lọ, ìnáwó gidi ni. Níwọ̀n bá tó kù kí tẹ̀nà ẹ̀ tán, owó tó fẹ́ channel sí kíní yẹn, kó fi ṣe nǹkan ribiribi sílùú, kó gbàgbé ẹ̀, ìyẹn ti lọ nìyẹn. So wọ́n ti gbé Ìyábọ̀ lé wa lọ́wọ́ àti gbà. So kò ní ìdìbò tó ṣẹ̀ṣẹ̀ gbé gbò ṣé the more tó ṣe gbé ìgbìmọ̀ dìde gan, the more kan táwọn people tó wà nínú ìgbìmọ̀ ẹ̀kọ́ tó ṣe wà ní problem lọ́dọ̀ wọn, àwọn tá a pè níjọba Nàìjíríà yìí, because irú obìnrin àtọkọ ẹ̀ nìsan ló wà nínú ìgbìmọ̀ yẹn ní ìsìn. Aláàjì mi, ẹ bá mọ̀ pé òun fẹ́ ṣe kí ni ẹ̀gọ́ òun fẹ́ ṣe, tó bá tó stage kan, àwọn méjì yẹn wá mú wọn sọ́wọ́ o. Nigerian government, Nigerian politics, mo àwọn bó ṣe ń play. So kọ́ má fẹ̀mí ara wọn wéwu, kọ́ má fi image àwọn ọmọ àtàwọn ọmọ wọn, kọ́ má fi wéwu. So kí ṣe ní opinion tèmi ni o, kí Ṣèyí Mákindé kó tú wọn bẹ̀, kó fowó yẹn ṣe nǹkan mi sílùú, kó fi ṣe project gidi sílùú. So kó gbàgbé àdúgbò pọ̀, àwọn tó lọ ti dé, àwọn tó dẹ̀ bá lọ náà, àfihàn wọn, ọlọ́wọ́n àtọwọ́ sáré bẹ́ẹ̀ rere. So opinion tèmi nìyẹn, Aláàjì.
Ǹjẹ́ ẹ gbọ́ ti ọmọbìnrin ta ní ilé ẹjọ́ nìkan lọ pa torí pé òun náà pa ọkọ ẹ̀ ní after 9 days tán ṣègbéyàwó?
Ní tó wà lẹ́yìn. Ṣé mo ti sọ̀rọ̀ kan rí, pàtó tún sọ, ṣé bí Nàìjíríà ta dé lórí, we are not one Nigeria. Mi ò mọ nǹkan tí àwọn olórí wa ní ilẹ̀ Yorùbá àti olórí wa àwọn ilẹ̀ Yíbò, bóyá wọ́n ti tà wá fún ìran Haúsá àti Fúlàní ni, I don't know. Tí any crime tó bá ṣẹlẹ̀ ní Nàìjíríà tó bá involve Fúlàní or Haúsá, ẹ rí i pé judiciary system of government, wọ́n á máa wá ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti fi favour wọn. But wọ́n yẹ pé orí Yorùbá àbí Ìgbò ló sílé lórí, Aláàjì, ìdájọ́ ẹsẹ̀kẹsẹ̀ tó múnádóko lọ́mọdá. Now, ẹni ọkọ àtìyàwó ṣègbéyàwó, ìyàwó ó gbẹ̀mí ọkọ ẹ̀, ṣé ẹ ṣèwádìí bí ọ̀rọ̀ ọkọ ẹ̀ ṣe wáyé? Bóyá ìyàwó gan níbi tó ti fẹ́ ṣe self defence lẹ̀mí ọkọ fi bọ́, àbó yáwọ́ ju ọkọ lọ. Ṣé wọ́n ṣe ìwádìí wọn níbi tó fi jẹ́ pé ẹsẹ̀kẹsẹ̀ ẹjọ́ kúrò fún woman yìí?
Etí ròyìn kan gbé nìyẹn, wọ́n ní ilé ẹjọ́ sọ pé kán lọ pa obìnrin yẹn nítorí pé òun náà pa ọkọ ẹ̀ after 9 days.
Ok, kí ló fa nǹkan tó bìnrin yẹn fi pa ọkọ ẹ̀? Ṣé wọ́n jẹ́ ká mọ̀? Now, bọ̀ ìgbà tí tó wá mú àwọn àtìláwí, ṣé wọn kí case tó wà kọ́ tí case méjì ni, àwọn mẹ́ta kan tó ní wọ́n ṣàgbédègbà fún àwọn tó jíyàn gbé ní Ògbómọ̀ṣọ́, àtàwọn méjì kan tó yẹ pé àwọn ni olórí àwọn Ansarudeen, ṣé wọn pé ẹjọ́ méjì yẹn ni? Now, ẹ fún wọn láyè láti máa sọ pé àwọn ò jẹ̀bi ní ilé ẹjọ́, pé àwọn ò jẹ̀bi gẹ́gẹ́ bí ìwé nǹkan tẹ́ ẹ kà pé wọ́n ní àwọn ò jẹ̀bi.
Bẹ́ẹ̀ni.
But ẹni tó ló pa ọkọ ẹ̀ yìí, ẹ fúnra ẹ̀ kó sọ tiẹ̀, ẹ dájọ́ kú fún straight. Mo fi sọ pé Ṣé wọ́n ti tà wá fún Haúsá àti Fúlàní ní kó jẹ́ ká mọ̀? Because a máa ń rí so clearly pé nínú ìlú kan tá à ń rìn, Haúsá, Fúlàní, wọ́n ń gbé weapon rìn tí Yorùbá àbí Yíbò ò dẹ̀ lè dáṣọrú ẹ̀ ṣòro. Ọlọ́pàá máa gbé, ọlọ́pàá máa gbé tí ò ní sí nǹkan tó ṣe tó máa tẹ̀yìn ẹ̀ yọ. Now ẹ bọ́ sí street àti ọlọ́pàá, ẹ bọ́ sí street, ẹ lẹ́ẹ̀mọ́ àmúgbó káàkiri. The same ọlọ́pàá pẹ̀lú one eagle one star lẹ́ẹ̀ ṣe ọdúnlẹ̀ fún Portable, tí Portable dẹ̀ ń wé igbó níṣojú yín tí kò dẹ̀ ṣẹlẹ̀. So what are we now saying? Ọlọ́pàá tó máa gbẹ́jọ́ lọ sí station wọn, tó yẹ pé wọ́n á fi ọ̀daràn, wọ́n fún ọ̀daràn ní power, ní power complainant tó yẹ pé òun gangan ló gbẹ́jọ́ wá, ẹ̀ tì mọ́lé nítorí pé kò lówó tó máa sọ fún yín. So ìlú yìí ti di pé oníkálukú, Ọlọ́run ló kàn sọ, because system Nàìjíríà ó ti wọlé. That's why tí mo máa ń sọ pé ìlú yìí, military ló lè rule ẹ̀. Ṣé ní ìjọba alágbádá òfò tá à ń lò káàkiri yìí, ó ń ba ayé wa jẹ́, ó dẹ̀ ń ba ayé so many youth jẹ́ ni. Tí wọ́n bá fẹ́ ṣe ìjọba alágbádá ẹ̀ kó wà effective, kó follow òfin tí ó wà nílẹ̀, kó dẹ̀ mú lò bí òfin ṣe sọ. Governor tó bá jẹ owó àjẹbánu, kí wọ́n lọ tì mọ́ ẹ̀wọ̀n, kì í ṣe àwọn olówó kirikiri àbí Kùjẹ́ prison, kó lọ tì mọ́ bẹ́ẹ̀. Ó jẹ́ 20 years imprisonment ní, bóyá 10 years imprisonment ní, kó lọ sọ síbẹ̀. Ṣé bí òfin, ìwé òfin wà náà? But inú the same democracy láti sọ pé impunity wà. Kí ló jẹ́ impunity? Okay, impunity tó wà ní bó ṣe bẹ́ẹ̀ ló ṣe bẹ́ẹ̀ mọ́, nítorí pé èyí wá jẹ́ olórí nílùú, ẹ̀ ń ṣẹ̀, òfin ò ní mú yín. Àwọn táwa lẹ́nu tá a lọ́rọ̀ kankan, à ń ṣẹ̀, òfin àwa mú wa. Àjẹjẹ the same citizen of this country, kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Òfin tó bá ti mélégún, ó yẹ kó mẹ́lẹ̀ hà.
Ok.
So Èmi ni Alhaji ẹ ṣe gbọ́n máa
Ẹ ṣeun. Ẹ ṣeun, ẹlẹ́gbàgbà, ẹ ṣeun.
Ọlọ́run tó fi ẹ́ hàn kọ́dìrì mi o, kò ní fi ẹ́ hàn láhàn fáwọn sáà mi o.
A dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́gbọ́n àgbà fún contribution wọn. Mo rò pé bẹ́ẹ̀ ṣe yànnà náà kíní yẹn lẹ́yìn kọ̀ọ̀kan déédéé bó ṣe rí nínú ọkàn yín àti lójú yín, ẹ tó dẹ̀ gbọ́ ètò náà, ó ń kálukú àti iyọ̀ tiẹ̀ ń bẹ̀. Tí ẹ̀ ń try láti sọ náà ni pé bọ́rọ̀ Nàìjíríà ṣe rí, kí ló dé tó jẹ́ pé nǹkan bí ojú ìṣáájú ó máa ń fẹ́ wà, àti pé kí ló dé tí wọ́n fi ojú àwọn aṣebi tí wọ́n fi hàn. A dẹ̀ mọ̀ pé ọjọ́ kan àjọ kan tó jẹ́ wípé ìdájọ́ òdodo á padà di nǹkan tí yóò máa ṣẹlẹ̀ ní Nàìjíríà. Lọ́pọ̀lọpọ̀ ìgbà míì lóòótọ́, tí èèyàn bá ra àwọn nǹkan míì tó lọ, á máa dunni lọ́kàn, tí èèyàn ó dẹ̀ máa rò pé apá abo náà wá gbọ́rọ̀ gbà yìí. Ṣùgbọ́n notwithstanding, a mọ̀ pé ìyẹn ó ti lọ nìyẹn. A dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, gbogbo àwọn nǹkan tí ó bá tó ṣẹ́kù, gbogbo ẹ̀ náà lọ́lọ́run á bá wa yanjú ní ẹyọ kọ̀ọ̀kan. A dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti wọlé sórí ìlà. Ṣẹ́wárí, à ń bọ̀ lábala kejì lórí ọ̀rọ̀ ìlú Ìlọrin, nípa ọ̀rọ̀ Sunday Igboho àtàwọn ará Ìlọrin. Ibi tí nǹkan dé dúró òun la fẹ́ wá fún yín lábọ̀ tó bá di lábala ẹlẹ́ẹ̀kejì. Ó kù nǹkan bíi 45 minutes gẹ́rẹ́gẹ́, òun ni mo fi máa padà sí orí ètò láti wá fún yín ní update nípa ọ̀rọ̀ Sunday Igboho àti ibi tọ́rọ̀ àwọn ará Ìlọrin tí wọ́n jọ dé dúró lọ́wọ́lọ́wọ́ báyìí. A kí yín pé ẹ kú ìkàlẹ̀ lẹ́ẹ̀kan sí. Quadri Hamzat ló kọ́ mi, ẹ ṣeun.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV.
Accra and beyond.